Hello everyone, welcome to Toyeen Talks. Happy weekend, happy Sunday. Báwo ló ṣe ń lọ lọ́dọ̀ yín? Okay, this is just a quick one. I like to thank you all for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Lẹ́ẹ̀kan pé ṣé lóòótọ́ àyìn ẹ̀kọ́ la ṣe ń lọ. Mo ń bọ̀, mo fẹ́ play nǹkan kan. Ẹ má má jẹ́ ká máa dàrú. Mo mọ̀ torí màmá tó pèlè lẹ́ẹ̀kan yẹn tó ní pé kí n play mimic yẹn padà, ó sì dúró pé wọ́n sì mú ohun mimic yẹn àbí mimic, ó sì dúró lórí mimic yẹn ṣá. So nǹkan tó wá fàjà láàárín, ṣé ẹ mọ̀ pé bàbá Ajígini, àwọn náà ṣe interview yìí. Bàbá yẹn dẹ̀ béèrè lọ́jọ́ yẹn pé tí àwọn ò fẹ́ rán bíbà yìí o, tí Muyideen náà dẹ̀ sọ pé lóòótọ́ wọ́n mimic òun, bàbá yẹn sọ bẹ́ẹ̀. So nínú ẹ mọ̀ pé torí pé ó jẹ́ pé bàbá Fọlọ́runṣọ́, àfà Fọlọ́runṣọ́, ṣó ti yé yín, àwọn ni wọ́n kọ́kọ́ ọ̀rọ̀ 250 ṣe 250. Fídíò yẹn náà wà, ṣó ti yé yín, fídíò yẹn náà wà. Àní ti lọ síbẹ̀ yẹn tí bàbá Ajígini la wà lórí ẹ̀, àwọn náà ṣe interview. So lórí interview yẹn, ẹ ló máa ti wà lórí ètò.
Tí bàbá Ajígini la wà lórí ẹ̀, àwọn ṣe
Ẹ má bá wa sílò nǹkan tẹ fi ń gbọ́ wa yẹn.
Hello ma.
Yes ma, ẹ ti wà lórí ètò.
Yes ma. Yes ma. Ẹ jọ̀ọ́ máa o. Èmi ni mo sọ fún yín wípé kẹ́ ẹ play kíní yẹn.
Mo mọ, mo sì rí nọ́mbà yín pé kí nọ́mbà yìí sì ṣòpẹ́ ẹ pè lẹ́ẹ̀kan.
Ẹ jọ̀ọ́ máa o. Ẹ ṣé mà. Ẹ̀hẹ̀n. Mo fẹ́ ẹ̀yin gan, mo fẹ́ throw question sí o.
Ó yá.
Mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ dá mi lóhùn àárín yẹn o.
Ó yá, mo máa dá yín lóhùn.
Ìbéèrè tèmi fẹ́ bí ẹ̀yin gangan. Torí ẹ̀ mo ṣe ní pé kẹ́ ẹ play rẹ̀. Ó ní wọ́n mimic òun. Okay, a gbọ́ pé wọ́n mimic. Níbẹ̀rẹ̀ ọ̀rọ̀ yẹn, tẹ bá flashback, mo ṣe ní kẹ́ ẹ play rẹ̀. Now, ó kọ́kọ́ deny nígbà tó ní wọ́n mimic òun, ó tún wá sọ wípé òun àti pásítọ̀, òun àti Mr. Kẹ́hìndé, Mr. Kẹ́hìndé pé òun ṣe mọ̀ pé ọ̀rọ̀ mimic ò mimic, ọ̀rọ̀ Mr. Kẹ́hìndé ni. Ibi tó ti wá nìyẹn. Tẹ bá pàdé yín ni mò ń béèrè question yẹn, mo dẹ̀ fẹ́ kẹ́ dá mi lóhùn. Ẹ mọ̀ pọ́rọ̀ Mr. Kẹ́hìndé òun ló fa mimic. Ibẹ̀ náà ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀. Ibi tí òun àti pásítọ̀ Mr. Kẹ́hìndé parí ọ̀rọ̀ sí ni wípé ó ní Mr. Kẹ́hìndé bí pé kí ló ń ṣe bẹ́ẹ̀, ó lóun ò ṣiṣẹ́ kankan. Now ó ò ṣiṣẹ́, ọ̀rọ̀ 5 million, ibi tó ti jáde nìyí o, tẹ́ bá tẹ̀lé. Ó wá ń sọ wípé, ó wá ní pé bí èlò ló fi lè ṣiṣẹ́, ó ní 5 million. Ṣé ẹ mọ̀ wípé kò deny pé òun ò sọ pé 5 million?
Bẹ́ẹ̀ni.
Torí wọ́n mimic ẹ̀ ní o.
Ẹ jẹ́ kí n dá yín lóhùn.
Ibi tọ́rọ̀ ti bẹ̀rẹ̀. Ṣé ó deny nísì wípé ọ̀rọ̀ 5 million wà láàrin wọn àti Tóyin Mr. Kẹ́hìndé? Ẹjọ́ ẹ dáhùn.
Kò jiyàn, kò sọ pé wọ́n fóun, wọ́n ní wọ́n béèrè orúkọ máa send lẹ́sẹ̀kẹsẹ̀ lòun ṣe wá send account ẹ̀gbọ́n òun tó ń dákú yẹn fún wọn.
Account ẹ̀gbọ́n òun.
Tó ń dákú yẹn, bẹ́ẹ̀ ni.
Ṣé ẹ mọ̀ wípé ẹ̀gbọ́n rẹ̀ yẹn, tí ẹ bá padà níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, ẹ̀gbọ́n rẹ̀ yẹn àti Mr. Kẹ́hìndé, òun náà dá sí tán sọ̀rọ̀ wípé tó bá ti rí owó pé kí wọ́n send ẹ̀, wípé tí wọ́n bá ti send owó yẹn, pé tí wọ́n bá ti send owó yẹn, tó bá di ìgbà míì pé kán gbàgbé ọ̀rọ̀ pásítọ̀ no pásítọ̀, òun máa yínu padà, tó bá ládégún, tó bá dẹ̀ tó ládé ògún mọ́, òun ti parí nìyẹn. Ṣé níbo wá ní láì ṣe pé àti ẹ̀yin náà ru ọ̀rọ̀ yẹn náà, ṣé ọ̀rọ̀ kàn lè dédé jáde? Ṣé 5 million ló máa bẹ̀rẹ̀ ọ̀rọ̀? Ìbéèrè tí mo bí yín nìyẹn.
À ń dá yín lóhùn, àwa ń bì.
Ṣé tí ẹ bá fẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀, ṣé 5 million ló máa bẹ̀rẹ̀ ọ̀rọ̀?
5 million kan ló bẹ̀rẹ̀ lọ. Mo lè play ibẹ̀ yẹn fún yín. 5 million kan ló bẹ̀rẹ̀, èmi náà lè play ibẹ̀ fún yín, mo tún lè play conversation yẹn fún yín.
Ẹ máa gbọ́ conversation yẹn, kì í ṣe 5 million ló bẹ̀rẹ̀ ọ̀rọ̀. Ibi tí mò ń lọ ni wípé ó ní wọ́n mimic mi, sọ pé kò sọ kò ṣe rán bẹ́ẹ̀, ó wá tún padà jẹ́wọ́ ọ̀rẹ́ yẹn, ọ̀rẹ́ yìí wípé òun àti Mr. Kẹ́hìndé yẹn àwọn sọ̀rọ̀. Ṣé ìgbà tí wọ́n máa sọ̀rọ̀, ṣé lórí 5 million náà fi máa sọ̀rọ̀ ni?
Irọ́, conversation yẹn náà máa tún play fún yín bíbá ẹ̀. Àní kò, irọ́, mo ń dá yín, ẹ má throw question, ẹ ń throw question sí general, èmi lẹ ń throw ẹ̀ sí.
Ẹ̀yin ni moderator wa náà.
Ó yá.
Ẹ̀yin ni moderator wa, ẹ máa dá wa lóhùn ní Ṣé ẹ rí i mà?
Ó yá, mo ń dá yín lóhùn.
Ẹ jẹ́ ká lọ síbi tí ọ̀rọ̀ lọ. Mi ò bá mi ò dé ìjà.
Bẹ́ẹ̀ ni.
Mi ò dẹ̀ bá àfa àjígini ìjà.
Bẹ́ẹ̀ ni.
Ká sọ òtítọ́ ọ̀rọ̀ káyé Muyideen lè dára.
Bẹ́ẹ̀ni.
Ìjẹ̀sìn kọ́ là ń sọ yìí.
Irọ́, kò sí jẹ́ ibi òsì ẹ̀sìn bẹ́ẹ̀, ibi àṣẹ̀sìn bí.
Ibi kò sí ẹ̀sìn bẹ́ẹ̀. Tí èèyàn bá sọ pé òun fẹ́ máa jìjẹ̀sìn, ọmọ ìyá mi, the same mother, the same father.
Bẹ́ẹ̀ni.
Pásítọ̀ church CAC ni bàbá wa. Ó lọ fẹ́ mùsùlùmí. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, gbà tó fẹ́ mùsùlùmí, tó ń kírun, tó ń bo orí, tó ń lo ìjà, ṣé kìí ṣe ọmọ ìyá mi mọ́?
Bẹ́ẹ̀ni, ọmọ ìyá yín náà ni.
Ọmọ ìyá mi ni.
Bẹ́ẹ̀ni.
Ẹ wá gbà yẹn lé ní ìkejì. Ẹ mọ̀ pé ibi tí ẹ̀sìn Muslim ti burú jù sí láyé, Ìlọrin ni.
Bẹ́ẹ̀ni. Mummy, ṣe lè dúró kí n dá yín lóhùn question méjì kan tẹ́ béèrè lọ́wọ́ mi?
Ẹ máa dáhùn o.
Ok, ẹ ní pé ibi tí conversation yẹn ti bẹ̀, ṣé bí conversation 5 million ni, ibẹ̀ kọ́ ló ti bẹ̀rẹ̀ bọ̀ nínú human rights? Ṣó ti èmi ń play fún yín ni, èmi ò fẹ́ nu mi sọ, èmi ń play wá ni. Gbogbo nǹkan tẹ̀mí ṣe ń ṣe, èmi play ni. Lẹ́lẹ́kejì, ní human rights, ó gbà pé òun àti Mr. Kẹ́hìndé sọ̀rọ̀. Ṣó ti yé yín? Bọ́ ó sì dúró pé wọ́n mimic ohùn òun ni.
Nígbà tó jọ sọ̀rọ̀, nígbà tó àti Mr. Kẹ́hìndé jọ sọ̀rọ̀, ṣé bí ọ̀rọ̀ 5 million ọ̀rọ̀ ti bẹ̀rẹ̀? Kí ló bẹ̀rọ̀ wá? Ẹkún ló máa ń bá kun wá náà.
Ẹ jẹ́ kí n máa Ṣé kí n play conversation yẹn káwọn èèyàn gbọ́?
Ti ṣú. Ẹ jẹ́ kí n sọ fún yín, àǹtí, Mr. Kẹ́hìndé kò fún ní owó yẹn. Mr. Kẹ́hìndé ò tí ì fún ní owó yẹn. Di bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ ẹ́, Mr. Kẹ́hìndé ò tí ì fún ní 5 million. Everybody knows that. Toró fẹnu ara ẹ̀, Mr. Kẹ́hìndé fẹnu ara ẹ̀ sọ gan pé òun ò tí ì fún. Kò tí ì gba owó yẹn. Kò tí ì fún. Ṣó ti yé yín? Òótọ́ ni Muyideen ò tí ì gba 5 million lọ́wọ́ Mr. Kẹ́hìndé. Bẹ́ẹ̀ wọ́n jọ sọ̀rọ̀. Ẹ mọ bí pé bí kán mú òun náà ni pé kán fẹ́ mọ pé kí ló wà ń díẹ̀. Òun ni interview tí Mr. Kẹ́hìndé náà sọ fún òun náà dẹ̀ jábọ́. Muyideen ó kàn fẹ́ forí everybody gbára gbàgbà gbàgbà gbàgbà. Irọ́ ti pọ̀ jù. Ó kàn fẹ́ jẹ́ ká máa ṣẹra wa. Ẹ̀bẹ̀ tèmi bẹ̀ everybody ni pé kọjọ kọ́ má jẹ́ kí Sátánì lolúpo yìí láti dá ìjẹ̀sìn sílẹ̀. This is where I'm going. Kò lè ṣe kóhun ìkọsẹ̀. Bíbélì ní kò lè ṣe kóhun ìkọsẹ̀ mọ́ àìgbéni fún ẹnikẹ́ni tá a bá ti pẹ́ ìkọsẹ̀. Kọ́ má jẹ́ kó fi dá ìjẹ̀sìn sílẹ̀. Mo bí ní ìbéèrè kan. Ìlọrin ní ẹ̀sìn Muslim padà. My second born, Muslim ló lọ fẹ́ nílọrin. Muslim ló lọ fẹ́ second born mi. Muslim paraku ní Ìlọrin òun ló lọ fẹ́. I swear to God Almighty, lady yẹn ń ṣe ẹ̀sìn Muslim tiẹ̀, àwa ń ṣe ẹ̀sìn Christianity. I categorically told my child, mo sọ fún ọmọ mi wípé orókò kúnlẹ̀ kó tó lọ gbìpà sí o. Ó rí pé Muslim paraku ni ọmọbìnrin yìí o. Bàbá ẹ̀ àfáà ni, ìyẹ́ ẹ̀ ó kírun gan. Ìgbà tó sì ti lóun lówó ẹ̀, má change ẹ̀ o. Kò lè nà ó. Àti wọ́n bí ọmọ pásítọ̀ sọmọ lórúkọ ẹ̀, Muslim sọmọ lórúkọ láàárọ̀, ó lè dìrọ̀lẹ́ àpè pásítọ̀, wọ́n sọmọ lórúkọ ní kínní, wọ́n sọmọ lórúkọ lálẹ́. Tí bá máa pe ọmọ yẹn báyìí, wọ́n sọ ní Ahmed, màá wọ́n pè ní Ahmed, èmi dẹ̀ ń pè ní olóyin, èmi dẹ̀ ń pè ní Zion. Kò só lé ní ẹjọ́ ká má jẹ́ kí Muyideen gbé wa kọlura wa. Ọ̀rọ̀ yìí ti ń lọ, ó ti ń lọ fà, ó ti ń lọ fà, ó ti ń lọ fà, ó ti ń lọ fà. Irọ́ Muyideen ti pọ̀ jù, irọ́ ẹ̀ ti pọ̀ jù. And two, ẹ jẹ́ ká là láti máa respect ara wa. Mi ò máa fà Akéwùgbà Gold, but I respect the man. Gbogbo ọ̀rọ̀ tó máa ń sọ, òtítọ́ ni. Then pẹ̀lú máa nǹkan tó jẹ́ tífi òdodo, olóòtítọ́ ni wọ́n. Àfáà jígini kan ṣe sùúrù, kán ṣe sùúrù. Wọ́n ti mú gbogbo ẹ̀ lé kákákákákáká jù. Ṣáwọn nìkan ni Muslim ni? Ó dàbọ̀.
Ok, ó dàbọ̀. Ẹ̀yin ẹ, anybody tó bá ti fẹ́ pè wọlé, ẹ jọ̀ọ́, ẹ pè wọlé base. Màmá yìí ń direct question sí èmi, which is èmi kọ́ ni wọ́n yẹ kán direct ẹ̀ sí pàápàá. Mr. Kẹ́hìndé, gbogbo nǹkan tá à ń ṣe ń bìbà, à ń gbé wá ni, à ń play, à ń play, à ń play ni. So ti yé yín, ẹ máa direct ẹ̀ sí public. Èyí tẹ́ ẹ, then ẹ má wọ, ẹ má gbé ẹ̀sìn àbí nǹkan kan wọbẹ̀. Opinion tí yín ni kẹ́ sọ. Ṣó ti yé yín? Opinion yín ni kẹ́ sọ. Ṣó ti yé yín? Opinion yín ni kẹ́ sọ. Ẹ má tẹ́ bá débi báyìí, tẹ́ bá ń sọ pé ẹ̀ ń support, ẹ̀ ń kọ́ bíi Muyideen, ẹ̀ ń support kí, no, no, no. Mo listen to everybody. Anybody ló lè pè wọlé.
Ṣó ti yé yín? Everybody ló lè pè wọlé. Ìwọ tó bá fẹ́ pè wọlé, mi ò a ti sọ lánàá pé a ní cut anybody. Tẹ bá direct question yẹn sí mi, mi ní dá yín lóhùn. A ti sọ lánàá ká tó bẹ̀rẹ̀ wípé èní kọ́ tá máa ṣe lénìí, anybody tó bá ti pè wọlé, opinion yẹn ni ó yàtọ̀ sí ti tẹ́lẹ̀ tá máa opinion yẹn ni. Alàgbà Gabriel, àwọn supporter Alàgbà Gabriel ló lè pè wọlé sí Muyideen, àfa one, àfa two, àfa three, Christian one, Christian two, ó lè pọ̀. Èmi kọ́lẹ̀ ní èmi tẹ̀ direct questions, èmi ń play nǹkan tó ń sọ ni. Nǹkan tá a bá ti play, ẹni zero, ẹ calm down. Nǹkan tẹ́ bá ti pé mo play yẹn kọ́ yẹn lẹ́yìn máa sọ̀rọ̀ lé lórí. Tí ẹ bá calm down, ẹ ń gbégbá zero lójú mi. Zero lẹ. Ọ̀tọ̀ nìkan tá à ń play, ọ̀tọ̀ tí nìkan tá a ní kẹ́ dá sí, ọ̀tọ̀ nìkan ló dàbí pé ẹ̀ ń gbé wa. Mi sọ wípé tẹ́ bá ní personal issue lórí kọ́ lórí eléyìí, ẹ má gbé wá bíbáyìí. Ẹ sọ nǹkan tá a bá ń play, nǹkan tá a bá ń ṣe lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ báyìí, òun ní kẹ́ ẹ jẹ́ ká máa sọ. Ẹ má dàbá ti lọ síbi kan àbíbì kan jù. Ṣó ti yé yín? Ẹ lọ, ẹ ti wà lórí ètò. Ẹ káàsán mà.
Hello.
Ẹ lọ, ẹ káàsán mà.
Hello, ẹ káàsán.
Ẹ káàsán mà.
Ẹ jọ̀ọ́, èmi kàn fẹ́ sọ one or two things. This Muyideen, ó ní wípé wọ́n mimic ohùn. Ìtumọ̀ pé wọ́n mimic ohùn èèyàn, òun ni wípé kí n fi ń ṣe example sí bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀, kí mi wá lọ máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ tí ò dẹ̀ ń ṣe èmi lẹ́ sọ̀rọ̀ yẹn. Ìtumọ̀ wípé ó ní wọ́n mimic ohùn ni. Èèyàn tó sọ pé wọ́n mimic ohùn òun náà ló dẹ̀ tún wá accept wípé òun fún Mr. Kẹ́hìndé ní account number ẹ̀gbọ́n òun. What is wrong with this guy? Ó ní wọ́n mimic ẹ̀, ó dẹ̀ tún lọ́ accept wípé ó fún Mr. Kẹ́hìndé ní fún, I mean, account number. Ṣe rí pé irọ́ ńlá nìyẹn báyìí, irọ́ ńlá gidi tí kò yé mi. Èmi, that is my own nǹkan tí mi rí. Èmi ò, I don't think people are seeing what I'm saying, because ó ní wọ́n mimic ẹ̀, ó dẹ̀ tún wá sọ wípé ó fira ara ẹ̀, ó fún, èmi ni mo fún Mr. Kẹ́hìndé ní fún ní bank account details, ó dẹ̀ ní wọ́n mimic ẹ̀. So kí ló dé táwọn tí this guy Muyideen tó wà pẹ̀lú tí wọ́n lè reason well wípé wọ́n mimic ẹ̀? Ó ti kọ́kọ́ sọ yìí, ó dẹ̀ tún pọ̀ lọ fún yàn ní bank details. Kò yé mi o báwọn èèyàn ṣe máa ń rò ó. That is my own opinion nìyẹn o.
Yes, ṣe é rí i pé wọ́n ẹ̀hẹ́n nǹkan tá à ń sọ nìyẹn pé when you call in, is your own opinion. Àwọn èèyàn gbogbo wa la lọ sí school now. Ṣé gbogbo wa la lọ school bí báyìí? Why tẹ pé ẹ̀ ń call in? Eléyìí ò ń ṣe bias something, opinion ní oníkálukú ló ń pè wọlé ń bí báyìí.
Bẹ́ẹ̀ni, ṣùgbọ́n iṣẹ́ rí kan tèmi kàn tẹnu mọ́ òun ni pé this kìíní ó simple gan, very very simple. Mo ní wọ́n mimic mi, èmi tí mo ní wọ́n mimic mi náà ni mo dẹ̀ tún wá
So ẹlòmíì lè pè wọlé kó challenge wọn bá ṣe ń ṣe nìyẹn.
Ẹ ṣe èmi ẹ ṣe rí wọ́n mimic mi o. Èmi náà mo tún wá sọ wípé èmi ni mo fún Àmọ̀rí ní account number mi, mo dẹ̀ sọ pé wọ́n mimic mi. Ọpọlọ sínú yẹn náà, káwọn èèyàn má gbé ìjà ẹ̀sìn wọnú bí.
Èmi ò tiẹ̀ ní dá wọn lóhùn mọ́, ẹni bá ti gbẹ́sìn wà má kọ̀ tiẹ̀ ni.
Bẹ́ẹ̀ni, èmi tí mò ń sọ̀rọ̀, Muslim ni mí, but I have Christians in my family. Gbogbo alájọ máa ń ṣe papọ̀, àwa Yorùbá especially, gbogbo alájọ máa ń ṣe papọ̀. Kò sọ̀rọ̀ pé Christian or Muslim níbi kankan. Ṣùgbọ́n kí Muyideen má dá wàhálà lẹ̀, tó bá fẹ́ lọ, kó lọ láyọ̀ àtàlàáfíà. Irú èmi ń sìn, personally, mo wà lára àwọn tó mo ní pé tó donate owó nígbà tó sọ wípé mo ní pé wọ́n fẹ́ kọ́lé fún ẹgẹ́. Nǹkan tí mo sọ, Muslim ni mí, mo dẹ̀ donate. But nǹkan tí mo fẹ́ mú jáde níbẹ̀ ni pé Pastor Àgbàlá Daniel, wọ́n ní kó kọ́ ilé sí kínní, mo ní pé ilẹ̀ church. Ó ti yẹn ṣiṣẹ́ mọ̀ pé pastor yẹn ló ní ilẹ̀. Mo dẹ̀ gbọ́ tí pastor yẹn sọ pé àwọn máa fún lára ilẹ̀ àwọn, I mean, àwọn, àbí contribution tàwọn òun ní káwọn máa fún ní ilẹ̀. So possible kí ní ilẹ̀ ní Èkó, ó ti yẹ yín sìn, kí dẹ̀ lọ fowó lọ ra lẹ̀ fún èèyàn nìbàdàn. Ibi tí bá nílẹ̀ sí ni máa fún yàn náà. Ó ti yẹ yín sìn.
Ẹ má jẹ́ kí n sọ̀rọ̀ púpọ̀ jù.
Ok, ṣé mà.
Yìí ṣé mo ti ṣàlàyé lẹ́ẹ̀kan sí, kọ́ má dá, kọ́ má fi ṣe ìjà ẹ̀sìn kankan.
Kò tẹ̀ sí lórí àmọ̀rí, kò tẹ̀ sẹ́sìn lórí àmọ̀rí. Àwọn ọ̀rọ̀ tá a bá ti sọ ni kó máa sọ̀rọ̀ lé lórí. Ó yá, ẹ ká tún gbé kọ̀. Ẹ ṣé jàre. Ok. Hello, ẹlẹ́tí wà lórí ètò. Hello, ẹ kálẹ̀, tí wà lórí ètò.
Ẹ jẹ́ wá, ẹ jẹ́ kí n já yín tán, ẹ jẹ́ kí n já yín tán. Ọ̀rọ̀ tí caller yìí sọ, last caller, lórí ọ̀rọ̀ wọn, ibẹ̀ láti máa mú òdodo ọ̀rọ̀ yẹn jáde sí. A ti mọ ní tí wọ́n ń pè ní mimic báyìí sí àbí pé kẹ́nìkan sọ̀rọ̀, kó ṣe bí èèyàn, kó impersonate voice èèyàn, ó ti yín àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, mimic, kó sọ̀rọ̀ bí mi, bóyá ó fẹ́ sí mi jẹ àbí kó jẹ́ kó fẹ́ copy bí mo ṣe ń ṣe. Òkè yẹn tí wọ́n ń pè ní mimic yẹn. Muyideen wa sọ wípé kí gbogbo èèyàn máa tẹ́tí máa gbọ́rọ̀ yìí. Muyideen wa sọ wípé òun bá Kẹ́hìndé sọ̀rọ̀, òun dẹ̀jọ́ àwọn ọ̀rọ̀ táwọn jọ sọ, ó sọ fún wa, ó ti yín. Muyideen wa sọ wípé wọ́n mimic òun ni ọ̀rọ̀ tí wọ́n jọ sọ yẹn. Muyideen ti dá ọ̀rọ̀ yẹn sí méjì. Ọ̀rọ̀ tí wọ́n jọ sọ yẹn, ìyẹn dá dúró, ìyẹn dá dúró lọ́tọ̀ báyìí, ó ti yín. Ní tí wọ́n á jọ sọ yẹn, Muyideen wọ́n á gbé sí agbègbè pé ní tí a jọ sọ yẹn o, wọ́n ti record yẹn lẹ́ẹ̀bí kan, wọ́n wá lọ mimic irú nǹkan tá a jọ sọ, tá a jọ sọ yẹn gangan, wọ́n wá dífẹ́ lómi ò mimic ẹ̀. Ní tí Muyideen sọ nìyẹn, àlàyé mimic nìyẹn o. Ọ̀rọ̀ pé Muyideen jẹ́wọ́, Muyideen ò deny pé òun ò sọ̀rọ̀ 5 million, ṣùgbọ́n tó sọ sí ni pé àní voice àní ọ̀rọ̀ yẹn sẹ́kẹ̀ẹ́ sóun lòún sọ nǹkan àjọsọ lélẹ́yìí, ṣùgbọ́n tá àjọsọ yẹn, ìyẹn wá lọ sí ẹ̀dá rẹ̀ copy. Káwọn èèyàn challenge nǹkan tí mo sọ yẹn. Àmọ́ tí wọ́n mọ̀ fàǹsì ni pé ẹ̀sìn voice yẹn wá jọ tí Muyideen sọ gangan nìyẹn. Òun ọ̀rọ̀ tóun sọ, òun àti Kẹ́hìndé, ọ̀rọ̀ tóun àti Kẹ́hìndé tó tọ́ apáyà láàrin òun àti Kẹ́hìndé ni òun ti sọ jáde fún òun yẹn. Ṣùgbọ́n ọ̀rọ̀ tó jáde yẹn o, wọ́n mimic òun ni, kì í sòun, àti pé òun send account number, òun àti Kẹ́hìndé jọ sọ, àti pé Kẹ́hìndé sọ pé kí lòun fẹ́, kó sọ fún 5 million lòun ó nídìí, òun àti Kẹ́hìndé jọ sọ. Ṣùgbọ́n ẹ̀dá tóun àti ẹ̀ jọ sọ ilẹ̀ lọ ṣe ẹ̀dá ilẹ̀ lọ gbé jáde nítorí òun àti ẹ̀ jọ sọ àwo gédéńgbé. Voice tí ẹ̀ ń sọ yìí kì í ṣèmi ni mo ní. Lọ̀rọ̀ bá parí. Ní tí káwọn wá defend sí nìyẹn pé so possible àbí possible, àwọn inú àlọ́ mọ̀ sí wàhálà pé ẹ tó mimic Muyideen ni tí wọ́n mimic ẹ̀ nílò tó orí mimic yẹn lẹ́nu ní ọ̀pá rẹ̀ ní lórí. Ní tí Muyideen sọ nìyẹn pé òun àti Kẹ́hìndé jọ sọ̀rọ̀, ṣùgbọ́n ọ̀rọ̀ tí wọ́n á padà play jáde yẹn kì í ṣe ọ̀rọ̀ ti tòun. Wọ́n lọ wá ẹni tí ó mimic òun tí ó lọ copy voice òun.
Yes, I have the recording. I can play it. Okay.
Ìní àfi gbé ọ̀rọ̀ yẹn jáde. Ní tí Muyideen sọ sí nìyẹn o. Nítorí bàbá náà ni wọn àti Kẹ́hìndé ti sọ, ṣùgbọ́n voice dem play jáde yẹn, òun kò òun ní, òun kò òun ní, ìyẹn ni wọ́n mimic. Ẹ pé at the end of interview yẹn náà tó padà sọ náà nìyẹn pé ọ̀rọ̀ tó wá sọ yẹn pẹ̀lú Kẹ́hìndé ni wọ́n wá lọ mimic. Bí Muyideen ṣe sọ nìyí. Ẹ máa fi tó yìí lọ.
Okay.
Defend tí mo sọ nìyẹn.
Ẹ ti wà lórí ètò, ẹ kálẹ́ o. Ẹ kálẹ́ mà.
Caller tó sọ̀rọ̀ tán sí ni mo fẹ́ sọ̀rọ̀ sí.
Bẹ́ẹ̀ ni, àti sọ pé orí bíbà yìí, vice versa là ń ṣe lénìí. Ó yá.
Nígbà tí Muyideen ti jẹ́wọ́ wípé òun lòún sọ̀rọ̀, tó tún wá ní mimic ni, kí ẹjọ́ kí ni caller yẹn ń kí ni wọ́n ń try láti sọ fẹ́ kó tún pè padà? Èèyàn ti jẹ́wọ́ pé òun lòún sọ̀rọ̀, ẹ tún wá ní wọ́n lọ ṣe. Why do they need to do another láti ṣe voice mi? Ó dà pé the same thing tó wà gbé pé nǹkan táwọn sọ yẹn àwọn jọ sọ. Why tí wọ́n ṣe nídìí láti tún lọ ṣe mimic mi láti fi ṣe kíni, láti fi cover up nǹkan tí wọ́n sọ ni, àbí láti fi ṣe kíni? Because ó ti agree wípé òun sọ.
But irọ́ o.
Kò sọ pé kankan nínú
Ó sọ pé òun sọ ó ní, ṣùgbọ́n voice tán gbé jáde yẹn, mimic ni. Ẹgbọ́n kan tí mo play lẹ́ẹ̀kan yẹn.
Ẹ mimic, why tí wọ́n ṣe need láti mimic? Because ó agree pé gbogbo nǹkan tó sọ nínú ọ̀rọ̀ yẹn, àwọn jọ sọ. Why tí wọ́n ṣe need láti lọ ṣe mimic, láti lọ mimic voice ẹ̀ again? Why? Kì í ṣe kó sọ pé wọ́n fi nǹkan kan kún àbí kó wọ́n yọ nǹkan kan kúrò. Why tí wọ́n ṣe ní láti lọ ṣe mimic voice ẹ̀? Ẹ jẹ́ ká máa sọ̀rọ̀ pẹ̀lú kinní náà.
Ẹjọ́.
Wọ́n need láti lọ mimic voice ẹ̀ because nǹkan tí wọ́n sọ ń bẹ̀, tó bá yẹ pé wọ́n fẹ́ kọ́ tẹ, wọ́n fẹ́ play ẹ̀ rárá, wọ́n á kàn yọ díẹ̀ díẹ̀ ń bẹ̀. Wọ́n á yọ díẹ̀ díẹ̀, bóyá bí 1, 2, 1, 2 seconds, 2, 3 seconds, wọ́n á yọ jáde nínú ẹ̀. Kì í ṣe pé wọ́n máa sọ pé wọ́n ẹ̀ṣẹ̀ lọ ń ṣe, pé wọ́n lọ ń ṣe, wọ́n lọ ń copy and paste ohun ẹ̀, àbí wọ́n lọ mimic voice ẹ̀. Kò sí point nínú yẹn náà. Anyway, ẹ jẹ́ ká tún máa gbọ́rọ̀ lọ.
Ok, ó yá o. Ẹ ló ẹ kálẹ̀ tí wà lórí ètò afẹ́gbọ́n mi afẹ́.
Ọ̀rẹ́ mi.
Ọ̀rẹ́ mi nu.
Ẹ kú ètò.
Àwa nu o.
Mimic and Miliki.
Bẹ́ẹ̀ ni.
Ṣe rí àwọn èèyàn wọn tí get tó ń ṣẹlẹ̀. Mo dẹ̀ ti sọ pé technicality náà jọ ń lù fúnra wọn. Àwọn tán lọ record Muyideen, wọ́n ní motive, wọ́n fẹ́ mú Muyideen, wọ́n record ẹ̀ kalẹ̀. Ìgbà tán gbé síta, Muyideen náà fẹ́ mú wọn. Ṣe rí everything tó wà nínú tán record yẹn, bó ṣe jó original lọ́wọ́ wọn yẹn, mo sọ fún pé bí Muyideen ó sì máa pè mimic nìyẹn tí gbogbo wọn fi délé ẹjọ́. Reason ni wípé mimic yẹn ni Muyideen ó fi drag wọn délé ẹjọ́. Wọ́n wàá sọ motive àti right tán ní láti fi record yẹn. Ṣe rí everything tán record yẹn, bó ṣe jó original yẹn, Muyideen bó ṣe gbé síta yẹn, yóò máa pè mimic náà ní ti last day. Ó mọ tó ń sọ. Ẹ kàn sọ pé bàbá yóò mọ tó ń ṣe ni. Motive tí yín ni pé ẹ fẹ́ mú un mọ́lẹ̀, motive tiẹ̀ náà ni pé ó fẹ́ mú yín mọ́lẹ̀. Ẹni tó bá mọ̀ wípé ní tí Muyideen sọ yẹn kò make sense, ẹ̀ ń sùn kóòtù. Ìgbà yẹn lẹ máa mọ̀ túmọ̀ nǹkan tó ń sọ. Acting, ó máa deny voice yẹn, kò ní deny content tẹ́ ń sọ o. Ó ń claim gbogbo content yẹn o. Ó ń sọ fún pé òun parọ́ o, òun béèrè o, àwọn jọ sọ̀rọ̀ o, ṣùgbọ́n ní ìtẹ́yìn play yẹn sẹ́ àlẹ́yìn lọ mimic òun ni. So ẹ máa bọ̀. Ó mọ nǹkan tó ń ṣe. Ẹ kàn rò pé kò mọ nǹkan tó ń ṣe ni. Nǹkan tó máa sọ fún mi ni pé ó wá fi ìdí, ó tún fi small narrative sí nǹkan tó ń sọ. Ó tún ní confidentiality wà nínú nǹkan táwọn jọ ń sọ. Tó bá déwájú adájọ́, n tó máa sọ fún yín náà ni wípé first, òun ò tọrọ owó, ẹ̀yin lẹ wá bá òun. Two, ẹ̀yin lẹ ní kó máa kó ń treat it as confidential. So tóun bá sọ wípé òun tiẹ̀ mọ nǹkan tó ń sọ nípa pé wọ́n mimic ni òun kọ́ yẹn, kí ni case tẹ fẹ́ ní against it? It's technicality tá a need. A ti mọ̀ wípé gbogbo content tán sọ yẹn, gbogbo wa la ti agree sí pé Muyideen ló sọ. Motive àwọn tó record ẹ̀ àti motive Muyideen tó fi pè mimic, kí nìyẹn fẹ́ sọ̀rọ̀? A mọ̀ páwọn tó record ẹ̀ fẹ́ mú Muyideen ni. Muyideen náà ní láti deny, láti sọ wípé right tẹ ní láti record mi, máa bójú tí yín náà jẹ́. Mo deny gbogbo tẹ́ ẹ sọ pé tẹ́ ẹ ṣe yẹn, pé crime gan lẹ commit, ẹ̀yin gan lọ ẹ lọ mimic voice mi. Nǹkan tó sọ nìyẹn. To me is whether it is mimic or not, Muyideen has used his mouth to say everything in that audio.
Bó ó sì dúró lórí pé mimic ni.
Ohun tó máa pè é nìyẹn tó máa fi dọ́dọ́ délé ẹjọ́. Kódà tó bá dúró wájú adájọ́, ẹni tó máa wá certify right tẹ́ ẹ ní láti record conversation yẹn, CTC ẹ̀ lẹ́nu attendant court now, certified true copy ẹ lọ fún àwọn. So nígbà tẹ́ bá ti strain guy tó o dẹ̀ ń confirm pé wọ́n ló record ẹ̀, ṣe àwọn pé téèyàn bá dún wájú adájọ́, the motive for recording it can go either way. Either kan ń pé, ah, as an investigator, you have the right to do what you are doing. You have the right to record secretly to help your case. Tó o bá ní enough reason for that, the case will be against Muyideen. Tó o bá ní that right against to do that, Muyideen can establish a case, an invasion of his privacy against you.
Wọ́n gbára wọn bá technical ni gbogbo ìyẹn wọn help wa in any way. Tèmi ni pé olúkálùkù di àyè ẹ̀ ṣe ọ̀rọ̀ religion, àwa gan la tó ń kó bára wa lórí ọ̀rọ̀ religion. Me, I don't see how this matter is a religion matter. Èmi ò mọ̀ bóyá ìgbà tó wà lágbàlá àgbẹ̀dọ̀ àwọn àfáà tó wà ń sìn ẹ̀ mọ̀bí tó ń lọ lọ́la gan, bóyá wọ́n ìdí mi jí láàárọ̀ lásìkò tó níbi kan ló ń rìn lọ, ó bá dé burú màrájì lọ́la lásìkò tó lóun fẹ́ gba níbẹ̀. This thing
Number to call ni òun ló wà lórí orí show yìí.
Should be a private matter.
Number to call ni kí èèyàn kọ́ ṣe bá mi kọ́ síta kí n pin ẹ̀.
Muyideen lọ wáṣẹ́ kí Muyideen ibi tó wà ń sìn, iṣẹ́ wo ló ń ṣe? Kó lọ ṣiṣẹ́. Àgbàdo gbogbo kíni tó ṣẹlẹ̀, kó lọ ṣiṣẹ́. That is my own position.
Ok, ṣe ẹ jẹ́ àtúnpè ẹ wọ́n ti ẹ má ẹ ṣáà máa la fóònù níná lálẹ́ yìí. Ẹ jẹ́ ń pe ẹni yẹn, bàbá yẹn ti ń pè pa ẹni yẹn ti ń pè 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 pè. Let me call you back. I will call the other person. Ẹ jẹ́ kí n tún sáré ó yá. Very easy to get the voice note throughout the kí wọ́n tó gbé. Ok, hello, ẹ ti wà lórí. Hello, ẹ kálẹ́, ẹ ti wà lórí ètò.
Ọ̀gá, ẹ kálẹ́ mà.
Ẹ kálẹ́ sà.
Apátàrọ̀.
Ẹ yẹ sà.
Ẹ̀sìnmá. Ṣé àwọn èèyàn ó yẹ káwọn ẹlòmíì wọ́n mọ bó ṣe ń gbọ́rọ̀ àbí kò mọ bó ṣe ń gbọ́rọ̀ gan, kò yé mi. Lórí ọ̀rọ̀ yìí dájú sọ lánàá, ok, wọ́n sọ nísìnyí pé tó bá dé ilé ẹjọ́, a máa sọ lórí mimic.
Bẹ́ẹ̀ ni o.
Àwọn kan sọ̀rọ̀, wọn ní mimic ẹ̀ pé bóyá wọ́n ní nǹkan tó sọ, content tó wà nínú mimic tó sọ pé ṣe content tó wà nínú ẹ̀gẹ̀gẹ̀ ló sọ pé òun sọ, ó ti jẹ́wọ́ pé òun ó ní kò jẹ́wọ́, kò jẹ́wọ́. Òkè tó wá dé ilé ẹjọ́, kí ló máa bèèrè lọ́wọ́ ẹ̀? Ìgbà tó ọ̀rọ̀ mimic tó padà sọ, ó ní àwọn bàbá Gébú ìyẹn.
Alàgbà, alàgbà.
Bàbá Kọ́lá Olóòtú.
Ok, olóòtú.
Kọ́lá Olóòtú, pé wọ́n sọ pé òun gbowó lọ́wọ́ Mr. Kẹ́hìndé, pé òun dẹ̀ gbowó lọ́wọ́ pé Mr. Kẹ́hìndé ti send owó kan sí ọ̀dọ̀ wọn. Tí wọ́n tó sọ níbi wọn ní ẹ pé wọ́n ní wọ́n ti ṣe nǹkan èyí tí wọ́n padà ṣe tọ́mù mi kì í kọ́ padà pè ẹ̀ka gbọ́n náà.
Òun náà ni a máa ṣe gbẹ sí i.
Nǹkan tó sọ.
A máa play ti Mr. Kẹ́hìndé, a dẹ̀ máa play ti tòun náà. Méjèèjì ti tẹ̀ wá lọ́wọ́ sìn, so a máa play méjèèjì síra wọn sìn. So máa dúró, ẹ̀yin kọ́là, ẹ máa dúró díẹ̀ ká sáré play méjèèjì, ká wá wo, ká gbé méjèèjì. Any lawyer on this platform to help us on this? Ẹ̀yin lọ́ọ̀yà, ẹ jọ̀ọ́, ẹ bá wa pè wọlé. Ok, ẹ ló mo ti gbé, ẹ ti wà lórí ètò mà. Ẹ ló, ẹ ti wà lórí ètò mà, ẹ kálẹ́ mà.
Ṣe rí brother tó kọ̀ last sí i.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ṣe gan-an, kò ní ṣe àwọn tó kọ́kọ́ kọ̀ yẹn ọ̀bẹ tó ṣe kọ̀ tán sí. Wọ́n make point kan. Wọ́n ní wípé ẹ̀ ń sọ̀rọ̀ mimic, ẹ̀ tún sọ̀rọ̀ mimic, èèyàn ti accept pé òun sọ nǹkan báyìí. Ẹ jẹ́ fún yín ní example kan, kí n sọ pé I went to school yesterday.
Kẹ́ni, mo ń bọ̀ mà, ẹ mo ń bọ̀ mà, ẹ dúró mọ̀. Kẹ́ni kọ́ bá mi type nọ́mbà yẹn kí n nọ́mbà yẹn ló wà lórí ètò yìí, +33 744 123530, kí n pin ẹ̀. Ok.
Okay, ṣé kí n go ahead?
Ẹ bẹ́ẹ̀ ni mà, bẹ́ẹ̀ ni mà.
Oh, okay. Ṣe rí, just like bí mo ṣe sọ, ẹni tó sọ̀rọ̀ last yẹn, wọ́n ti parí ọ̀rọ̀ yìí. Kí n sọ wípé I went to school yesterday, èmi àti yín lájọ sọ yẹn o. Èèyàn kan wá lọ mimic ẹ̀, ẹni yẹn náà wá sọ pé I went to school yesterday. Kí ni ìyàtọ̀? Nǹkan tó wà bẹ́ẹ̀ òun ni pé ó ti accept pé òun sọ báyìí.
Kò no, kò, ó sì dúró lórí mimic o. Ọ̀rọ̀ yóò máa lé, ọ̀rọ̀ yìí sì dúró lórí mimic o.
Àmọ̀rí, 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 nǹkan tí wọ́n sọ.
Ma, ma.
Èmi ti already accept wípé mo sọ fún Àmọ̀rí wípé I went to school yesterday.
Bẹ́ẹ̀ ni.
Mo ti accept. Ẹ̀hẹ́n, mo wá sọ wípé ṣùgbọ́n ọkọ mimic. Kí ni kò sí common sense ní mo ní pé kò need argument at all. Mo ti already accept pé mo sọ wípé mo lọ sí school lánàá.
Ayabẹ bá mi, ẹ má bínú mà, ayabẹ bá mi type nọ́mbà mi kí n pin ẹ̀. Ok ma, ẹ má sọ̀rọ̀ bá.
Okay. So mo ti already accept pé I went to school yesterday and èèyàn kan dẹ̀ lọ mimic ẹ̀. The bone of contention here is that ṣé mo sọ bẹ́ẹ̀?
Ẹ gbàgbé pé wọ́n mimic. Mo dẹ̀ ti accept pé mo sọ bẹ́ẹ̀ fún àmọ̀rí. Kí wàá ní kí ni gbogbo ẹjọ́ tá à ń rò?
Ọ ọjọ́ yìí má ti kọjá àbẹ̀tẹ̀ ìlú yẹn.
Kò sí òfin kan, ẹ máa gbọ́ mi, kò sí òfin kan tó sọ wípé èèyàn kò lè Irú pé tí bá pe nọ́mbà yẹn sìn, tí bá pe nọ́mbà yẹn sìn báyìí sìn, tí bá ní recording device lórí kíní yẹn, èmi tí kíní ló ó wà lórí fóònù yìí ni, kò ń ṣẹjọ́ títí yín, nítorí pé bóyá ẹ fẹ́ máa fi keep ara yín.
Ẹ wo lórí show yìí.
I just don't know how to put it, but mi ò lè gbé yín lọ sórí ilé ẹjọ́ sí kí n sọ pé torí pé record ohùn mi. Tí màá fẹ́ jẹ́ kẹ́ record ohùn mi, mi ò ní pè yín, ọ̀rọ̀ mi ò ní answer call yìí. Kò sí òfin tó sọ pé wípé ẹ record. Wọ́n lè ṣe for my own security kìíní now, purpose now. So kò sí òfin tó débẹ̀ yẹn. So ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ṣe rí mimic àti mimic tí wọ́n ṣáà tí wọ́n tẹnu mọ́. Wọ́n ti accept pé wọ́n sọ̀rọ̀ báyìí, èèyàn kan wá ló tún sọ ẹ̀yẹ́ kí ni kan. Ẹ gbàgbé kéèyàn kó bá tún sọ, ẹ gbàgbé yẹn, gbé yẹn sínú bin, but wọ́n fúnra rẹ̀ ó ti accept tó sọ eléyìí. So why are you now saying wípé I mean, sorry, Sorry, kí ló tún gbàgbé?
Okay, thank you.
Ó ní wípé Mr. Kẹ́hìndé o, pé kò tí send owó. Mr. Kẹ́hìndé ò accept pé àwọn send owó. Wọ́n send owó, wọ́n kò sọ̀rọ̀, wọ́n record ohùn yìí, wọ́n sọ pé àwọn send owó. Kò tí ì ní sìn àwọn òun lòún tẹnu mọ́ pé kọ́ send. So èmi ò rí ibi tí Mr. Kẹ́hìndé kí wọ́n lọ gbé ibi tí Mr. Kẹ́hìndé ti sọ pé òun send owó wa kọ́mọ̀ lè máa tẹnu mọ́.
Ó yá, ẹ ṣe ẹ̀yin ẹ jẹ́ onílé ní jẹ́ báyìí. Pick my own náà ni mo ń pick, máa kọ́ everybody. Ṣé títí lélẹ́ ẹnì mo ti ń pè ẹni yẹn padà. Hello, hello, ti wà lórí ètò, ẹ kálẹ́ o. Hello. Ó ti rebete. Ó ti rebete. Ti send owó ni, owó kò owó ni. Mr. Kẹ́hìndé ò ẹ̀hẹ́, ó yá, kí ó tó di pé wọ́n play, ẹ jẹ́ ká gbọ́. Hello, ẹ ti wà lórí ètò, ẹ kálẹ́ o.
Ẹ jọ̀ọ́, ìbéèrè méjì mo tẹ̀ fẹ́ béèrè.
Ok.
Wọ́n gbọ́ bí gbogbo iṣẹ́ ń lọ yẹn. Ẹ jọ̀ọ́, tí a rí ẹni lè lọ́ọ̀yà tó jẹ́ pé ó wà lórí fọ́nrán tá a fi ń ṣiṣẹ́ tó lè bá wa shed more light into this thing, wájú láti Nàìjíríà ní àbí lókè òkun? Next, number one. Number two, lórí ọ̀rọ̀ tí ọ̀gbẹ́ni ń sọ kalẹ̀, ọ̀rọ̀ méjì ló wà nílẹ̀ sí. Ṣé a rí any video tí àáfàá Fọlọ́runṣọ́ tó ti sọ wípé alájà kan fẹ́ fún ní 5 million? Because ẹ bá lọ wo kíní yẹn dáadáa, ọ̀rọ̀ méjì ló ń sọ ń sìn. Kò sọ pé òun ò sọ pé òun fẹ́ gbowó lọ́wọ́ Mr. Kẹ́hìndé, but the other part of it tí ó ń béèrè 5 million, ṣé màá pé kò sọ̀rọ̀ nípa 250 ń sìn báyìí pa fún ìyá òun 250, 5 million ló dúró sórí ẹ̀ pé alájà kan sọ pé òun fẹ́ fún un, pé Kọ́lá Olóòtú sọ pé alájà kan ló ń gbé aṣọ fún un àti 5 million. Màá kó ti gé ọ̀rọ̀ 250 báyìí, ó ti gé kúrò lórí ọ̀rọ̀ tá à ń sọ. Ṣé ẹni fídíò wà tó jẹ́ pé a lè play láti fi mú fìdí ẹ̀ lélẹ̀ wípé alájà sọ pé òun fẹ́ fún ní 5 million?
Ẹ bọ́ máa a máa stop ẹ, ó náà fídíò kíní kan wà ń bẹ̀, ó yẹ ká stop call yẹn so that a lè play. Ok, ẹ ṣé sà. Ok, ó yá, ẹ lé, ẹ kálẹ́, ẹ ti wà lórí ètò. Ẹ kálẹ́ mà.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ dá sí ètò.
Bẹ́ẹ̀ ni mà, ẹ bá dá sí mà.
Mi ò kí ń ṣe lọ́ọ̀yà ò bọ̀ tèmi kàn fẹ́ ká wo example ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà. Nígbà tí case Bàbá Ìjẹ̀ṣà ṣẹlẹ̀, ṣe mọ̀ pé ìgbà tí wọ́n fi kámẹ́rà sínú ilé fún Bàbá Ìjẹ̀ṣà, Bàbá Ìjẹ̀ṣà ò mọ̀ pé wọ́n fi kámẹ́rà sínú ilé fún un.
Bẹ́ẹ̀ ni.
So at the end of the day, case yẹn, ta ló lose? Because ẹni tó fi kámẹ́rà sínú ilé, ó ní nǹkan tó fẹ́ achieve kó tó di pé ó fi kámẹ́rà yẹn sínú ilé. Ìgbà tí wọ́n rojọ́ lọ sí wọ́n rojọ́ bọ̀, ta ló padà lose case? Ẹ jẹ́ ká gbé ọ̀rọ̀ ilé náà, ká gbé ká fi ṣe example yẹn. Ẹni Mr. Kẹ́hìndé tó pe Muyideen, ó ní nǹkan tó fẹ́ achieve kó tó di pé pè. And this call, wọ́n máa ṣe findings ẹ̀. Tọ́rọ̀ yẹn bá délé ẹjọ́, tó bá yẹ pé lóòótọ́ ni wọ́n mú ní kì í Muyideen, network máa gbé jáde náà.
Àti ẹ̀ máa play, a fẹ́ play ohun yẹn sí, a dẹ̀ máa play ti bọ̀dá Kẹ́hìndé. Mò ń pọ̀ sí ẹ ni mò ń bọ̀. A fẹ́ play ohun yẹn sí.
Ọ̀rọ̀ tèmi rí tí mo fẹ́ sọ nìyẹn pé ẹni tó ń parọ́, tí network tó bá délé ẹjọ́, network máa gbéyàn tó ń parọ́ jáde nínú àwọn méjèèjì. Ọ̀rọ̀ tó wà lórí social media tó yẹ pé ó
Bá mi ló jẹ́ Ọlọ́run àgbàlagbà.
Wọ́n sọ fẹ́ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ ni òun ni Mr. Kẹ́hìndé náà fi pe Muyideen, òun jẹ́ gọ̀, òun náà jábọ́ sí wọn lọ́wọ́. Bó ṣe lóun gbọ́n tó, bẹ́ẹ̀ náà ló ṣe gò sí, because tó bá gbé ọ̀rọ̀ lọ, tó bá gbé lọ, tó bá gbé bò, network máa ṣe fún gbogbo call tó make, gbogbo ẹni tó mì mí kẹ́ ó máa jáde.
Bá mi ló jẹ́ Ọlọ́run àgbà.
Ok, ó yá, ẹ jẹ́ ká play ohun mimic lélẹ̀. Yeah.
Báyìí wọ́n tún máa fi ẹ́ kó sí.
Ọ̀dà, ẹjẹ́ á sáré gbọ́ ọ̀rọ̀ yìí, ẹ̀yìn ẹjẹ́ á sáré gbọ́rọ̀ yìí. Ọ̀dà yìí pé.
Bẹ́ẹ̀ kì í ṣe pé kó tún lọ bá àwọn oní TikTok pé ẹnìkan ṣe báyìí, ẹnìkan ṣe báyìí, wọ́n tún máa fi ẹ́ kó sí ní o.
Tí mo bá rí 5 million yẹn báyìí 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 lébi lébi tó ti yé kí lè ọ̀la tó mọ́, ẹ máa gbọ́ good news nípa o, ẹ máa gbọ́ good news lórí ọ̀rọ̀ àti pásítọ̀.
Ok, kò sí wàhálà, mo ti gbọ́, kò sí wàhálà ẹ.
Ní TikTok, ẹ máa gbọ́ good news lórí ọ̀rọ̀ àti pásítọ̀.
Ok.
Ẹ ṣáà jẹ́ kí mi wò yẹn náà. Ṣé ẹ gbọ́ sà?
Ok, kò sí wàhálà.
Ẹ jẹ́ kí mi rí àlájì láti yẹ.
Ok, ẹ mo máa pè ẹ́, máa pè ẹ́ few minutes ẹ. Mo ní mo máa pè ẹ́ few minutes ń sìn. Ẹ ṣe o ṣáà ti send account number yẹn sí mi, àbí? Ṣé lè tó send sí mi yẹn ni? Ok. Mo ń bọ̀. Ok, kò sí wàhálà. Ok. Ẹ kò no problem. We will see what we can do about it. Ó ṣe gan. Ta ló ń sọ̀rọ̀ lábẹ́lẹ̀ yẹn? Ẹnìkan sọ̀rọ̀ lábẹ́lẹ̀ yẹn bẹ́ẹ̀.
Ẹ má jà bòpò lọ lé olóró.
Ṣe ti gbọ́ ohun? Ṣe ti gbọ́? Ṣe gbọ́ ohun yẹn? Kò sọ pé òun àti wọn ò jọ sọ̀rọ̀ bó ó sì ń sọ pé òun yìí, fídíò tí Mr. Kẹ́hìndé send síta yìí, pé òun kọ́ ọ̀rọ̀ táwọn jọ sọ, àwọn ò sọ dé bíbà. Ṣó ti yé yín? Ó kò sọ pé òun ò bá wọn sọ̀rọ̀ nínú ìgbà tó lọ sí human rights. Ó lọ́wọ́n jọ sọ̀rọ̀, òun lọ sí ìmọ̀ ẹ̀gbọ́n òun, ṣùgbọ́n ó yìí ń dúró lórí pé fídíò tí Kọ́lá Olóòtú gbé jáde yìí, mimic ni. So àwọn human rights náà dẹ̀ ti pè Kọ́lá Olóòtú kó wá sọ pé àti ibi tí mimic ti wá. So ibi tí Kọ́lá Olóòtú ti gba fídíò yìí náà, ọmọ akẹ́ Bọ̀dá Kẹ́hìndé, Bọ̀dá Kẹ́hìndé Amẹ́ríkà, òun náà máa gbẹnu sí mic, á wá jókòó dáadáa, á sún síwájú, á sọ̀rọ̀ sókè fáwọn ọmọ Nàìjíríà. Dirty talker. Mimi Kẹ́hìndé did not want him to discuss further with the public. Ṣó ti yé yín? So sọ pé ó tẹ, ó sì last àṣàtànà, ó sì dúró lórí pé àníkàn tẹ̀ sí ń gbọ́ ìṣe mimic ni. Nǹkan tó ṣe gbé bàbá Kọ́lá Olóòtú lọ sí human rights nìyẹn. So àwọn ọmọ títí Monday sí Bọ̀dá Kẹ́hìndé wọ̀ sí Ọlọ́run. So mimic yìí, torí ó ní right láti sue wọn pé báwo ló ṣe máa mimic ohun òun. Kò sọ pé òun àti wọn ò jọ sọ̀rọ̀, ṣùgbọ́n eléyìí tẹ̀ ń gbọ́ yìí, ó náà wọn jọ sọ̀rọ̀, ṣùgbọ́n eléyìí tẹ̀ tí Mr. Kọ́lá Olóòtú gbèjọ́, ó ní ìbanilórúkọ jẹ́ ni. Mo play ẹ̀ síwájú fún yín kẹ́ tó lọ ibà ẹ̀. So eléyìí ló ṣe gbé wọn lọ sí human rights, níbi tó ti máa ń ṣe ìdájọ́ òdodo, pé òun ò pé kán bóun pè wọ́n. Níbo náà ti rí eléyìí? Conversation tí ó bẹ̀rẹ̀ láti "Hello, how are you? How are you doing? What are you eating? What are you drinking? How are you working?" Kò bẹ̀rẹ̀ láti bẹ̀. Ó wá bẹ̀rẹ̀ láti ibi tí mo ti play fún yín yìí ló ṣe dúró pé àníṣe wọ́n sì mimic ohùn òun ni. So bàbá wa Kọ́lá Olóòtú dẹ̀ máa lọ gbé kámẹ́rà lọ́dọ̀ human rights níjọ́ Monday. Wọ́n gbọ́dọ̀ lọ gbé kámẹ́rà, wọ́n máa sún síwájú, wọ́n máa ṣaṣọ wọn dáadáa. Play the video where interview Muyideen for you to see where the mimic come out from. Yes, Mi fẹ́ máa play. Ok, jẹ́ ká tún play bí mimic yẹn, jẹ́ ká tún play ti.
Ohun kọ́ ni wọ́n gbọ́ nínú kìnìún yẹn o. Ẹ rí pé Nàìjíríà.
Ó yá, ẹ jẹ́ ká tún play ti síbi mimic lélẹ̀, síbi mimic lélẹ̀. Madam, please, we are watching your program from here in New Jersey. Don't hate and bear a bit. Thank you, Honorable IMC. Thank you, but we don't. Thank you for watching my show from New Jersey. Àbí kí ṣé mo gbà? Hello, ẹ ti wà lórí show, ẹ kalẹ́ o.
Hello, Amori.
Hello, ẹ kalẹ́.
Amori.
Mo wà ń bí o.
Akalẹ́.
Ẹ kalẹ́.
Ó dà pé o ti ń sọ̀rọ̀ yìí láti bóyá bíi 2-3 days nísìnyí.
Bẹ́ẹ̀ ni o, mimic la ṣì ń wà lórí ẹ̀.
But I don't want to say something about mimic or no mimic.
Okay, sir.
The thing is pé mo máa bẹ̀rẹ̀ lórí nǹkan kan tí n bá lè lo bóyá bíi 2 minutes, no more than 2 minutes.
Ok, ẹ máa lọ, ẹ máa lọ, ẹ máa lọ.
This Amori.
Sir, mo wà ń bẹ̀, sir.
Tí ẹ jẹ́ ká yọ sentiment kúrò nínú gbogbo kìíní yìí, sentiment wà bẹ́ẹ̀ ò ní wípé ok, bọ́bọ́ yìí complain fún nǹkan méjì kan tó jẹ́ pé àwọn èèyàn wọn ò fetí sínú kinní yẹn, which is Muyideen. Number one, Amori.
Mo wà ń bẹ̀, sir.
Tíyàn bá gba close to 30 million to 35 to 40 million lórí mi, you understand, mi ò ní account. Ọjà tí wọ́n ń gbà, tí wọ́n ń ṣe, ọjà tó wà nínú ṣọ́ọ̀pù Muyideen, òun kọ́ ló lọ ra o, wọ́n lọ rà á síbẹ̀ fún mi. Kò mọ price tó ń tà á, wọ́n náà sọ price fún un. Ṣé bẹ́ẹ̀ ni tó bá fẹ́ lọ rajà, ọmọ yẹn price tó ń tà.
Bẹ́ẹ̀ni.
Ìpè price tó ń lọ sọ́jà lélẹ́yìí, price tó ń rà lélẹ́yìí, price tó ń máa ta lélẹ́yìí. Wọ́n kọ̀kọ́ fún mi. The main thing tí Muyideen ṣe nínú ṣọ́ọ̀pù yẹn, number one, òun ni charging. Tó tí fóònù àwọn èèyàn bá kú, kó charge wọn ní kìíní. Ẹni mélòó? Ṣé gbogbo àwọn ìyá arúgbó yẹn lọ fẹ́ ra fóònù lọ́wọ́? Kò ta fóònù, kò ta charger, kò ta anything now. Wọ́n kàn máa wá charge. Torí ẹ̀rọ ṣe máa rọ epo sínú generator, ipe kóun lè ra epo sínú generator láti lè charge fóònù àwọn yẹn, and that is number one. Number two, wọ́n wá gba gbogbo owó yẹn, kẹ má wá lè ṣe báǹkì fún mi. Kò bá tiẹ̀ jẹ́ ₦5,000, kò bá jẹ́ anything, kẹ máa fi sí, kẹ tiẹ̀ fi síbẹ̀ fún mi pé nínú gbogbo owó yìí tí ẹ gba nǹkan báyìí. Alihamdulilayi, ọkọ wa fẹ́ ṣe wedding, kò sí 5,000 nínú àpò Muyideen ipe kó tiẹ̀ lọ fún ìyàwó ẹ̀ lójú agbo, ipe ìyàwó mi, gba 5,000 nínú gbogbo owó tó ń dá fún mi lọ́jọ́ wedding. Kódà ẹ jẹ́ àfọ̀rọ̀ ṣírò ara wa. Kódà, kódà náà, kódà gbogbo nǹkan báyìí, ó máa ń fa ìrẹ̀wẹ̀sì ọkàn fún èèyàn ni. Kò ń ṣe nǹkan tó dáa, to be honest with you. Mi ò lè rí tó gbowó fún mi ládùúró owó yẹn, kó má sí 10,000 nínú pocket mi pé wọ́n ṣe account fún mi. That is not good. The second part of it ó ní wípé ọjọ́ tí mo fẹ́ ṣe wedding, ẹ wo suit tí mo wọ̀, wo suit tọkọ wọ̀ ní ọjọ́ wedding. Go and look at the picture. Bọ́ sí mi lọ́rùn ni now. Ìtẹ̀bí tó bọ́ sí mi lọ́rùn, kò wá sí, kò sí owó kankan nínú àpò mi tí mo fẹ́ ná fún ìyàwó tí mò ń gbé ní ọjọ́ wedding, tọ́dẹ̀ gbowó fún mi. Ah, kò dáa náà, ní ò dáa. And the third part of it ó ní wípé àwọn èèyàn sọ wípé lórí ọ̀rọ̀ ilé Muyideen, Muyideen àtàgbàlá Gabriel wọ́n ti jà. Muyideen ò lè gbẹ́nu bẹ̀yẹn mọ́ náà. Tó bá parí ìjà fún Muyideen àtàgbàlá Gabriel yìí pé kó lọ gbẹ́nu bẹ̀yẹn, kò lè gbé bẹ̀ mọ́ Àmọ̀rí, because okùnú ti wà, ẹlẹ́ran ara ni wá. Tó bá tán nínú Àgbàlá Gabriel, ó lè má tán nínú àgbàlá anybody, you understand? Bẹ́ẹ̀ni, bá ṣe ronú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Opinion ti tèmi lèmi sọ yìí. So mimicking or mimicking, irọ́ ní gbogbo yẹn. Ohun Muyideen ló wà ń bẹ̀, ó wá lè jẹ́ pé wọ́n fi kún, wọ́n lè yọ kúrò or something like that. So kò sí nǹkan kan tó kàn mí pẹ̀lú ìyẹn, but I'm just saying right from the beginning.
Tí n bá ní owó ń sìn, tí èèyàn bá fún mi ní owó, mo lè àbúrò mi, àwọn fún mi ní owó báyìí rí pé ìwọ náà gba eléyìí sínú account ẹ. Fair enough. Mo fẹ́ ṣe wedding, wọn ò lè ṣe anything fún mi, wọn ò lè ṣe anything fún mi. Wọ́n kàn wọ́n raṣọ fún mi ni, wọ́n fún mi lẹ́ran ni, wọ́n dáná ni. Èmi ọkọ ìyàwó, kò sí kọ́bọ̀ lápò mi. Come on, ọjà tí wọ́n ń ta nínú shop, wọ́n lọ rà á fún mi ni. Mi ò lọ sọ́jà láti lọ ra ọjà yẹn. Àwọn náà fún mi ní price, àwọn náà fún mi ní everything. Can we just think about this? Ọjà ló ń tà? Kí ló ń tà? Ṣé commercial place ni bẹ́ẹ̀ ni? Kò ṣe commercial place now. Ṣe báwọn tó wá sínú church náà ṣe nǹkan tó ń ṣe ń bẹ̀? It's not a commercial place. So èmi ò ní sọ jù bẹ́ẹ̀ lọ. So bye.
Yeah, thank you, thank you. Àti ní anybody lè ní yìí, ìwọ tó pè wọlé, nǹkan tí kọ́là kan ò bá sọ, ìwọ tún sọ láti ibẹ̀. Nǹkan tó bá fẹ́ sọ, tún sọ láti ibẹ̀. Ó yá, ẹ jẹ́ ká play ibi báyìí ń bọ̀.
Kí n dẹ̀ máa mú gbó, àmọ́ bẹ́ẹ̀ ṣe wáyé o, mo lè pa yín o.
Sir, ẹ̀rì 19. Ó tó yẹ pé ó rí ẹ kò tí.
Ṣé wàá padà sínú ẹ̀sìn mùsùlùmí nìyẹn? Àfa ẹ ṣe Àgbàlá Gabriel, ó kàn rí mi, ó Kọjá ní express ní inú go slow tá a ti ń pa, bí mo ti ń pa car charger, àmọ́ mo máa ń pa car charger nínú go slow gbà yẹn.
Òun àbẹ́jà ọ̀rẹ́ mi.
Gbàgbàlá Gabriel ṣe rí mi jọ ìgbà ìgbìjọ yẹn.
Ń bọ̀, ẹ jẹ́ kí n lọ play.
Ẹgbọ́n nǹkan tí àáfà.
Ń bọ̀, ẹ jẹ́ n lọ wá, ẹ jẹ́ n lọ gbé ti mimic wá. Ti mimic ni mo fẹ́ jẹ́ kí n lọ gbé wá. Orí bíbá ni mo sì lè gbé wá bọ̀. Bá ṣe ń gbé wá, bó ṣe ń kọ̀ wọlé, ó ń dá wa padà sẹ́yìn. Bá ṣe ń gbé wọlé, ó ń dá wa padà sẹ́yìn. Nǹkan tó fà á nìyẹn tẹ́ ṣe ń rí. Ẹ ò bíyà.
Owó tí ẹ̀yin àgbáyé dá fún mi, inú àkáǹtì Àgbàlá Gabriel gbogbo owó yẹn wà o.
Ẹ jẹ́ lọ gbé wá lárí bíbá ìgbà yẹn. Owó tí náà ní ọjọ́ wedding kọ, owó tí wọ́n jọ wedding kọ.
Mi ò dẹ̀ wá fi ṣèjà, mi ò fi ṣèbínú. Ọ̀yin tó wá mú ọ̀rọ̀ yìí tó tún fi wá ń rúgbó tó fi wá rúgbó débi wípé ọ̀rọ̀ yìí tó ti wá ń fa ariwo tí ń fa lọ.
Ẹ jẹ́ lọ gbé mimic wá. Direct call ẹ pé. Hello, hello, direct call ẹ pé. Ẹ ṣe pé sórí WhatsApp. Eléyìí ò loud. Abẹ́yẹ̀yẹ̀ ń gbọ́, kò loud. Eléyìí ò kì í loud.
Hello, Honourable Olúwayẹmísí ló pè.
Ok o.
Wọ́n jẹ́ kó wọlé, Honourable Olúwayẹmísí ló pè.
Ok, ṣáwọn èèyàn ń gbọ́? Ẹ dúró, ẹ dúró, ẹ má sọ̀rọ̀ lọ. Mi kò ní loud dáadáa ṣá. WhatsApp ló yẹ kẹ́ ẹ pè sí. Ẹ orí WhatsApp yẹn ló máa loud dáadáa bọ̀. Ẹ má sọ̀rọ̀ lọ bí wọ́n ń gbọ́.
Ẹ jọ, ṣé Honourable, ṣé ohùn mi lẹ̀ ń gbọ́? Honourable Olúwayẹmísí ló pè.
Ẹ wọ́n ń gbọ́, wọ́n ń gbóhùn yín. Hello, à ń gbóhùn yín.
Ok, ẹ ṣe. Ṣe rí man tó sọ̀rọ̀, ẹ jẹ́ kẹ́mi sọ̀rọ̀ tèmi.
Ok.
Ok ma, ṣe rí Muyideen, ó ní problem. Kò yé yín n tí gbogbo everybody ń fojú wò, wọ́n ti ń fojú wò ọ̀tọ̀. Ṣé ń get me?
Ok.
I'm speaking, èmi ni mo sọ fún yín, mo wà ní New Jersey, ní Newark. Ṣé ń get me?
Okay.
I am part of the people sending money to that something.
Ok.
Níṣẹ́ ni wọ́n jẹ́ kí oore kó súyàn sí. I have my family, I have my children. Lórí mo dẹ̀ mọ oore tí mo rí gbà. Ẹ̀ ń get me? Mo mọ oore tí mo rí gbà. Mo fi Ọlọ́run Ọba Olódùmarè ṣẹ̀rí. Second born mother mi ti sọ fún yín, 1982 ló yẹ kó ti gbé mi dé Amẹ́ríkà. But first born wa, Ó stop ẹ̀. Nígbà tó dẹ̀ di nine tó di 2017 ní second born yẹn tún ṣẹ̀ṣẹ̀ wá file fún mi from 2001, ó wá materialize ní 2017. Ṣé get me? Ó wá gbé èmi, ìyàwó mi àti ọmọ mi mẹ́ta wọlé sí Amẹ́ríkà.
Okay, sir. Okay, sir.
Kí lẹ ẹ̀gbọ́n ìpè kí n máa ṣe fún ẹ̀gbọ́n mi yẹn? Ṣé kìí ṣe Ọlọ́run mi lórílẹ̀ ayé ni?
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run, ẹni tí Ọlọ́run rán sí mi nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ kó máa tẹ̀mí mọ́lẹ̀ báyìí, kí ni mo gbọ́dọ̀ máa sọ fún?
Ẹ máa bọ́.
Ṣé gbogbo nǹkan tó ọ̀pọ̀lọpọ̀ ń sọ yẹn, and mo dẹ̀ ń ṣe àánú, mò ń ṣe tí n bá gba owó mi ẹ every 2 weeks, mo mọ iye tí mò ń distribute. Ẹ get me?
Bẹ́ẹ̀ni.
Nítorí pé mo rí pé àánú ni mo rí gbà nípasẹ̀ ẹni tí Ọlọ́run rán sí mi yẹn. Ìyàwó ẹ̀, tíyàwó ẹ̀ bá sọ nígbà tẹ́gbọ́n mi sọ pé òun fẹ́ gbé mi wọlé, tíyàwó ẹ̀ bá sọ pé kò possible, kó fi pé kẹ́gbọ́n mi má kó wà láwọn báwọn, ẹ̀gbọ́n mi ò ní ṣe é. So irú ọmọbìnrin yẹn, mo gbọ́dọ̀ máa bọ́ ni. Muyideen ẹ̀jẹ̀ mi, wọ́n gbé ọ̀rọ̀ ẹ̀ wá. Nígbà tí wọ́n gbé, gbogbo wa ṣàánú ẹ̀, ẹni a lè bẹ̀rẹ̀ sí ní contribute. I was so happy níjọ́ wedding. Ẹnìkan sọ pé wọ́n gbé kóòtù sí lọ́rùn. What does that matter? Kí nìyẹn mean? Pé kó yẹ kó kówó sí lápò. Look at that. Wọ́n mú jáde, wọ́n fẹ́ ọmọbìnrin bẹ́ẹ̀ yẹn fún mi. Ẹ sọ fún mi, ìyá mi, ó yẹ kí àwọn èèyàn. I'm so happy today. Inú mi, in fact, mo máa wẹ̀ ẹ́ sì máa jáde lọ, máa lọ ṣe fàájì. Reason rèé ní pé mo ráyè call láti dáhùn sínú ìbéèrè yìí.
Ẹ ṣé, sir.
Mi nǹkan tó yẹ kí wọ́n sọ fún mi, wọ́n mimic, wọn mimic, ta ló mimic? Ọmọ tó gbé ìyá ẹ̀ wá síta gbangba, ẹ̀sìn ọ̀rẹ́ sáà tó gbé ìyá wá síta gbangba, tó ń sọ pé ìyá òun, òun ló pa bàbá òun nípa wípé ó ṣe báyìí báyìí báyìí, ẹ̀wẹ̀ wá ń bì í rẹ̀, ẹ̀ ń sọ fún mi pé ó wá tún sọ pé wọ́n mimic ádàbí tí wọ́n mimic. Mo tún wá rí kiri yẹn lánàá wípé ó sọ pé òun lòun demand owó. Nǹkan bá máa mimic, á jẹ́ nǹkan tí wọ́n ti act sẹ́yìn abẹ́ ọ̀nà sàmì tí wọ́n ti act sẹ́yìn tó máa mimic ìran lè mimic bí ìgbà tí Ọ̀sẹ́kọ̀mẹ̀ lórí program kan ṣe tí TVC cover, tí Ọ̀sẹ́kọ̀mẹ̀ tó ń copy ohun Wike, tó ń copy ohun Abíọ́lá, bí Abíọ́lá ṣe máa ń kálòlò. Yeah, that nǹkan mimic nìyẹn, kì í ṣe nǹkan tí o ṣe gangan. Ẹni sábà ìwọ náà lè jáde, ó lè jáde wá, ó wá ń sọ fún mi pé òun request mi lẹ́ni kíníkíní kan máa tó wá wá bẹ̀. So tí màá yẹn ò bá tí Bọ́lá lójú ò bá sọ fún mi pé òun gbé pàǹtí 1 million lé lórí, kò ní jẹ́wọ́ náà. Àná Ọlọ́run tó máa mú un tó jẹ́ kó jẹ́wọ́ náà. Ẹni mélòó ni ò bá believe? Ó ṣẹ̀ṣẹ̀ bá sọ pé òun tender account yẹn. Ṣèbí ńgbà tó ní pé wọ́n gbé bounty lórí ẹni tí ó ní account yẹn ló ṣẹ̀ṣẹ̀ wá sọ pé ẹ̀gbọ́n òun ló ní account. What are we talking about? Kí ni àwọn èèyàn ṣe báyìí? Wọ́n àwọn èèyàn ṣe báyìí? Ẹ ìyá mi, you must take much of your time. Ẹ ti rẹ sáà mi. Irú àwọn yẹn jẹ́ kí orí túyàn ṣe ni.
Okay, sir.
I have millions of people in my family. Kí n tó máa sọ pé mò ń contribute to charity yẹn, I have a lot of members of my family tí wọ́n suffer. Mò ń ṣe níwọ̀nba tí agbára mi ká o, mò ń ṣe níwọ̀nba tí agbára mi ká. Ẹ ti rẹ sáà mi, bẹ́ẹ̀ náà lè rírú wọn yẹn náà ká má ti ara wọn dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Òun ni mo ṣe ń ṣe nǹkan tí mò ń ṣe. Ṣé ń get mi?
Okay, sir.
À ń rí, mò ń rí dípò kígbà tábà ní àwọn ẹbí wa nìkan ní ká pè wọ́n ti bá mílíọ̀nù tó jìyà ta àdẹ̀mọ́ hardship tó wà Nàìjíríà náà. Àmọ́ hardship tó wà Nàìjíríà, and that is the reason why we are doing all we are doing. Then ó wá ní òkè wọ́n mi bí ó tẹ̀ wá pé gba bára ẹ́. Ah, ìyá mi, Ọlọ́run ní jẹ́ kẹ́ ẹ ṣoore ṣe o.
Àmín o.
Ọlọ́run ní jẹ́ kẹ́ ẹ ṣoore ṣe.
Àmín.
Èmi kò lè fi sínú àdúrà ní ìṣẹ́jú ìṣẹ́jú mi.
Àmín.
Oore tí wọ́n máa ṣe tó máa di mọ́yàn lọ́wọ́ kọ́ lọ́ má jẹ́ ká ṣe.
Àmín.
Ẹ wò, ẹ má jẹ́ kí n ṣe mọ́tò.
Ok, ẹ ṣé gan. Ẹ̀kẹ́, ẹ ṣe appreciate yín gan, ẹ ṣé. Orí ètò lẹ́wà o. Hello, ẹ káàsán o, ẹ kálẹ́ o.
Ẹ kalẹ́, àǹtí àmì.
Ẹ kálẹ́.
Ọ̀rọ̀ tèmi ó máa yàtọ̀ sí.